Àkúrọ̀lẹ́, a kí gbogbo àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ lórígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, a kí yín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora, a kí yín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. A kí bàbá wa ẹni àkọ́kọ́ nílùú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. A kí pé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kí òkèrè ọpẹ́ lọ́kọ́ dọ́kínní, káwọn ìṣọ̀bà kan jẹ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ gbáà. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa bí tí òkè pẹ́ láyé tó. Àlàáfíà yín, Ọlọ́run bò ní fi dè yín lára, iṣan ara yẹn lóò ní fi dè, omi ara yẹn lóò ní fi dè yín lára. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín bàbá. Ẹ pẹ́ bí mo pẹ́ ṣe ń pẹ́, ẹ fọwọ́ pawó, ẹ fèrè gìjòbì. Bẹ́ẹ̀ ni ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàgbọ́n mọ́ yín lọ́wọ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú, àmì àṣẹ. Gẹ́gẹ́ bí àdéhùn tí a ṣe fún wa wípé bí nǹkan bá ṣe ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, a ò ní jẹ́ kí tiwa ó di sí i, a dẹ̀ ní jẹ́ kó fò wá ru. Gbogbo iṣẹ́ takuntakun tí bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ̀gẹ̀ kẹta tí wọ́n ń ṣe lẹ́yọ̀ kẹjẹ́rìí pé là ń gbé jáde fún yín. Ṣùgbọ́n pàápàá jùlọ láìpẹ́ yìí, bí oṣù mélòó sẹ́yìn, á rí i pé nǹkan kan ṣẹlẹ̀ ní abẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ tá à ń gbọ́ wípé wọ́n jí àwọn ọmọ iléèwé kó rẹpẹtẹ, wọ́n já àwọn ọ̀gá kó rẹpẹtẹ, kódà ẹ̀mí àwọn kọ̀ọ̀kan ó bọ́ sí i, ẹ̀mí àwọn ọmọ ológun bọ́ sí i. Á rí wípé gbogbo wa ìlà ń pariwo wípé á irú èwo leléyìí, báwo ló ṣe lára bàbá wa Ghandi? Ẹ rí wípé inú bàbá ó dùn, ọkàn bàbá bàjẹ́. Gbogbo ìrìn àjò rere tí bàbá ń plan tí wọ́n ń ṣe bọ̀ lẹ́yọ̀ kejì, gbogbo ẹ̀ wá ó dúró lójú kan sí, nítorí wípé inú dídùn ló móríyá. Báwo ni wọ́n ṣe kó ogun lọ́gbà àwọn ọmọléèwé, tí wọ́n kó ogun lọ́gbà àwọn olùkọ́ wọn, pàápàá jùlọ tẹ́mi àwọn aráàlú bọ́ sí, tẹ́mi àwọn ọmọ ológun bọ́ sí. Ọba bàbá lọ́kàn jẹ́, ọba àwọn lọ́kàn jẹ́ gan. Ẹ rí i pé bí wọ́n ṣe dé gbàrà láti ìlú ọba, ibi tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní ẹ̀kọ́ gbà lọ, wọ́n tọ́lé wọn káàkiri lẹ́yọ̀kejì ẹyọ̀kejì, wọ́n bá wọn kẹ́dùn, wọ́n fi ẹ̀mí ìkẹ́dùn hàn, wọ́n fi ẹ̀mí pípé kọ̀mọ̀ tí àwọn ọlọ́run tó ṣẹlẹ̀ yìí ọ̀dà lọ́mọdé ká máa ríru eléyìí mọ́. Gbàdúpẹ́ lọ́dọ̀ náà ọba bọ̀tẹ́ wá jẹ́ ká wo pẹ̀lú ìgbésẹ̀ takuntakun tí bàbá ń gbé, pẹ̀lú iṣẹ́ rere, wọ́n rìn síbí rìn sọ́hùn, lọ sọ́dọ̀ ààrẹ, lọ sí gbogbo ẹ̀, látàrí wípé bó ní àwọn ọmọ yìí wọ́n sì jẹ́ gbígbà jáde. Bọ̀tẹ́ adúpẹ́ fọlọ́run. Ẹ wo ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ gbé, ẹ dẹ̀ rí pé Ọlọ́run kún wa, Ọlọ́run ran ìjọba àpapọ̀ lọ́wọ́, Ọlọ́run ran ìlú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́. Ọlọ́run bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ̀gẹ̀ kẹta kò jẹ́ kójú ó ti bàbá. Ìdí nìyẹn, ẹ rí wípé bàbá ń jó, bàbá ń yọ̀, ní inú wọn dùn wípé wọ́n rí àwọn ọmọ gbà, wọ́n rí àwọn olùkọ́ wọn gbà, pàápàá jùlọ àwọn tó jáde láyé. Bàbá bá wọn kẹ́dùn, bàbá bá wọn kẹ́dùn pa ò ní rírú ẹ̀ mọ́, a ò ní rírú ẹ̀ mọ́, irú rẹ̀ ò ní ṣẹ́kù mọ́. Ọlọ́ọ̀bá tí ọgbẹ̀mí wọn kò ní jẹ́ kẹ́yìn wọn dàrú, kò ní jẹ́ kẹ́yìn wọn bàjẹ́, kò ní jẹ́ kí irú rẹ̀ kó ṣẹlẹ̀ mọ́. Yóò ṣẹmọ nídìí oníkálukú, ànírú rẹ̀ mọ́ nílùú Ọ̀yọ́ State, pàápàá jùlọ lábẹ́ oríire lábẹ́ Ògbómọ̀ṣọ́ local government. Ànírú rẹ̀ mọ́, irú rẹ̀ àní fi ṣe, àní fi kíra wa, àní fi gba orí lọ́wọ́ ara wa ní àṣẹ. A rí wípé inú bàbá ó dùn. Ṣùgbọ́n bóun gbogbo ṣe ń lọ, gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wa pé ẹ̀ ń tẹ́ fẹ́ máa rí àwọn fọ́nrán wa bí ṣe ń jáde lẹ́yọ̀ kejì ẹyọ kejì, gbogbo gbogbo ṣe ń lọ, níta láti ṣe fún wa ni pé ẹ bá wa ẹwà bẹ fídíò lọ́wọ́ sí ẹ̀rì takọ like, ṣe bá wa tẹ like button, kẹlẹ̀ subscribe to the channel yìí. Fídíò táwọn ẹ̀jẹ̀ káwọ́ sàlẹ̀ pàpàtà lọ́wọ́ tó àrí takọ subscribe sí sub sọ̀rọ̀ ẹbí, ẹ̀jẹ̀ kára fi ká tẹ̀ lórí yóò padà yóò di subscribe, yóò gbé iṣẹ́, yóò gbàgbé sẹ́gbẹ̀ẹ́, ẹ̀jẹ̀ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn padà yóò di mẹ́ta, yóò wá tó alátòkè wá sàlẹ̀, ẹ̀jẹ̀ ká tẹ tòkè pátápátá, notification yẹn ìdánilóńgbò nìyẹn. Ní kí tá bá ti gbé fídíò jáde, tá bá ti wà lórí live, tá gbé short jáde, táwọn èèyàn bá ti ń comment, ẹ̀ ń dáhùn sí comment, ẹ̀yin náà máa jẹ́ ní àkọ́kọ́ láti máa ro ohun tó ń lọ. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé, ìtùwò ní jákọ́bọ̀ inú àkáǹtì wa. Ẹ jẹ́ ká subscribe ká lè máa ra àwọn fídíò tuntun. Báwo ni ètò ìlú Ògbómọ̀ṣọ́, bí nǹkan ṣe ń lọ lẹ́yọ̀ kejì, bò la ti ń bá bọ̀, bò la bá dé, bò la dojúkọ lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, ní orí ọ̀rọ̀ àwọn gbénigbéni pàyàpàyà yìí? Ẹ rí wípé Ọlọ́run gbé wa borí rẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀lé bàbá wo lórí rẹ̀, ká gbọ́n tí wọ́n fẹ́ sọ nípa bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ̀gẹ̀ kẹta, pẹ̀lú gbogbo àwọn lọ́balọ́ba tí ń bẹ ní Ògbómọ̀ṣọ́, pẹ̀lú gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀, ìkáyíká, pẹ̀lú gbogbo tó ń lọ orílẹ̀-èdè. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká gbọ́hùn lẹ́nu bàbá wa olórí bàbá research. Ẹ tẹ̀lé mi ká lọ.
Gbogbo ilé pátá pé a kú dédé àsìkò yìí, a kú kó lè da, a kú gbìyànjú àti ti ara gòkè. Mo kí wá sí Morontelu, mo kí wá sí Magaruba, mo kí wá sí gbogbo ibi tí ojúmọ́ rí bá ti mọ́ wa lóòrọ̀ yìí. Mo kí number one fún gbogbo Ògbómọ̀ṣọ́, bàbá gbogbo Ògbómọ̀ṣọ́ ti lé toko, bàbá gbogbo àwọn tí wọ́n yálé gbé, Bàbá gbogbo àwọn tó já sí pé àwọn ọlọmọ ńlẹ̀, bàbá gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn ará Ògbómọ̀ṣọ́, bàbá gbogbo àwọn tó ń jẹ́ àwọn ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, bàbá gbogbo àwọn tí wọ́n hún ilẹ̀ kọ̀ọ̀kan Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ghandi. Mo kí bàbá mi dáadáa wípé a kú oríire, a kú àjàbọ́, a kú àjàgbayì, torí téèyàn bá ní olórí bí irú tiyín, béèyàn bá ní olórí bí irú tiyín, ó yẹ kí irú olórí, irú àwọn tọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀ fún, ó yẹ kán máa gbalù, kán máa gbàjó ni wípé Ọlọ́run ṣoore fáwọn. Látijọ́ tí kábíyèsí ti dé láti ìlú ọba lọ́hùn, torí pé ìlú ọba nìṣẹ̀lẹ̀ ajínigbé tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́, ibẹ̀ ló ti ṣẹlẹ̀ sí wọn. Lájọ́ tí kábíyèsí ti dé láti ìlú ọba, wọ́n fi òru ọjọ́ kan, ọ̀sán ọjọ́ kan, ìrọ̀lẹ́ ọjọ́ kan kí wọ́n fi sùn rí. From meeting to another meeting, from meeting to another meeting, from one place to another place. Wọ́n sùn, wọ́n wo lórí pé báwo làwọn tí wọ́n kó lọ lÓgbómọ̀ṣọ́ yìí, báwo wọ́n ti kó wọn padà. Tabaníká wòye, ẹ dákun, ẹ jọ̀ọ́, lẹ́yìn bàbá àwọn bàbá wa ọba alájàáwà onísàpá àti àwọn ọ̀dà ọba tí wọ́n sọ̀pọ̀tì kábíyèsí ọba Ghandi, àwọn tí wọ́n fẹ́ máa gbéra wọn sí ipò tó ti parẹ́ fún wọn tipẹ́tipẹ́ tí wọ́n sì mọ́, ẹ sọ wàhálà wọn lórí àwọn ọmọ tán jí gbé yìí bíi ti kábíyèsí Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ dákun, ẹni tó bá ní làákàyè, tó bá lóye, mo kà fẹ́ kẹ́ ẹ sọ wàhálà tiwọn lórí àwọn ọmọ tán jí gbé yìí, tí àwọn kan tí àwọn tán jí gbé yìí bó ṣe kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n tó ti bàbá wa Afọlábí Ọláoyè Rọ́gẹ́ the third. Ó ní mo fi sọ fún kálukú ní pé òye làgbà wò. Tá a bá rí àwọn àgbàlagbà kan tán bá ń fẹnu wọn yẹran bẹ́ẹ̀ tán kà ń sọ̀sọ̀ tí ò ṣe káàkiri, ẹni tá a gbórí la gbórí fún, ẹni tó jọ̀gá lọ̀gá, ó ní ó là ń pè lọ́gàá. Ọ̀gá kò sí lóko méjì tí ń jẹ́ ọ̀gá náà ni. So ọ̀gá tá a gbórí fún òun náà ni bàbá Afọlábí Ọláoyè Ghandi tí wọ́n jókòó sórí àpèrè Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́. Because a ti máa ń sọ tipẹ́tipẹ́ pé tí wọ́n bá kó Ògbómọ̀ṣọ́, wọ́n ó pè pẹ̀lú Ògbómọ̀ṣọ́ ni, wọ́n ò ní pè with other ẹni ọba tó bá wù kó wà ní abẹ́ ẹbẹ̀. Ògbómọ̀ṣọ́ náà ni wọ́n ó pè, ọba Ògbómọ̀ṣọ́. À ń lọ sí ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ní sọ pé à ń lọ sí ìlú Igbọ́n àbá à ń lọ sí ìlú kínní kan tàmẹ̀dù no tàmẹ̀dù. So ìlú Ògbómọ̀ṣọ́, from Ògbómọ̀ṣọ́ náà ló ń kákó ti máa lọ sí various places tiẹ̀. Nígbà tí Nuhu Ribadu tó wá sí Ògbómọ̀ṣọ́ lọ sí tí president ìrànlẹ́ gate wá, ààfin ibo ni wọ́n yà? Níbo ni wọ́n ti kọ́kọ́ wá ṣe meeting? Ààfin Ògbómọ̀ṣọ́ ni. Tó túmọ̀ sí pé kò sí any delegate tán bá rán bọ̀ from presidency láti Àbújá, wọ́n kọ́kọ́ yà sínú ààfin kábíyèsí ti Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ náà. Ẹ wá wo, ẹ wo activities wọn, ẹ wo impact wọn, ẹ wo àìsàn àìwo wọn, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àdúà, ẹ wo àìbalẹ̀ ọkàn tí kábíyèsí wà. Tí ẹ bá délé ta kọ́ yọjú sí òsì ẹlẹ̀ ń gbà yẹn, ẹ rí ìbànújẹ́ lójú kábíyèsí, ẹ rí inú ọkàn wọn pé inú kábíyèsí ò dùn sí tó ṣẹlẹ̀ yìí. Torí kábíyèsí sọ wọ́n ní pé Ògbómọ̀ṣọ́ tó já sí pé ogun òjàjàjà kó gbógun ọ̀ṣọ́ rí ibi tẹ́lẹ̀ tí wà àmọ́ o, ṣùgbọ́n a nígbàgbọ́ pé àwọn ọmọ yẹn wọ́n á jáde. Wọ́n sọ̀rọ̀ pẹ̀lẹ́ bí ẹni tó ní Ọlọ́run lọ́dọ̀.
Wọ́n sọ̀rọ̀ bí ẹni tí ìmísí Ọlọ́run ò fi lẹ̀. At the end of the day, Ọlọ́run padà crown effort wọn. Ìdí nìyẹn tẹ́pá náà lè fi bọ́ ta pé káwa náà wá kí wọn, ká commend wọn, because ẹni tó ṣe wàhálà lórí kí gbogbo nǹkan ó lè dáa, ẹni tó ṣe wàhálà lórí pé kí gbogbo nǹkan ó lè dùn, kó lè ṣe dáadáa, àwọn ní láti náà láti wá jáde káwá commend wọn pé kábíyèsí, ẹ ṣeun o, bẹ́ẹ̀ ṣe ń ṣe bàbá fún wa, àwa náà mọ̀ ní mọ̀ bàbá o, àwa náà ó sì mọ̀ jọmọ fún yín pẹ́pẹ́pẹ́, torí irú bàbá tí yín báyìí ó ṣọ̀wọ́n. Àwọn tí wọ́n fẹnu wọn ya pattern tí ò da kalẹ̀ lọ́rọ̀ Ògbómọ̀ṣọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń regret nísìn, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ wọ́n ti ń kó jẹ. Bàbá ò fìgbà kan regret lórí action wọn rí, àfi àwọn tó bá ń bá wọn sọ̀tà tó bá tún fẹ́ pé àwọn ni wọ́n ń regret lórí ìṣe tiwọn. Ẹni pé ìyẹn lọ́tọ̀ ọpẹ́ ni. Bàbá rínu, bàbá rínu, Ọlọ́run ò sì ní í ṣe wọ́n ní bàbá burúkú fún wa mọ́. Number two, gbogbo àwọn ọba tí wọ́n wá support kábíyèsí pátá, ah, bàbá mi alájà wà, kò ní bàjẹ́ fún yín. Ọlọ́run ò ní dàgbàrú mọ́ yín lọ́wọ́, kò sì ní ba ìbàjẹ́ mọ́ yín lọ́wọ́. Bí kábíyèsí bá ti lè pè wọ́n kẹ́ báyìí, bàbá ti dé. Bí kábíyèsí bá ti pè wọ́n kẹ́ báyìí, bàbá ti dé. Wọ́n jọ ń lọ káàkiri káàkiri káàkiri. Ẹ má bínú gbogbo ẹ̀yin bàbá mi yòókù tẹ́jọba o. Àwọn tí mo mọ̀ pé jẹ́ forefront tó pé tí wọ́n ti ṣe pàdé lọ́balọ́ba báyìí, àwọn yẹn dólè ní àmọ́ rí wọn bẹ̀ dáadáa. Àwọn yẹn náà ládẹjọ́ ṣàbẹ̀wò lọ sí ìsí ẹ̀lẹ́ngbà yẹn pẹ̀lú kábíyèsí ọba kan tọkọ̀ wọ́rìn. Wọ́n dó ti ọba níwájú, wọ́n dó tọba lẹ́yìn. Bámi alájà wà, kò ní bàjẹ́ fún yín láláyò. Òkè òkè lẹ́yẹ ń fọ́n o. Mẹ́rin bá wo bàbá alájà wà àti kábíyèsí ọba Ghandi, ẹ rí i pé ní structure, ní facial look wọn, ẹ rí i pé they resemble each other, tó túmọ̀ sí pé ìwà rẹ̀ tí ń bẹ lọ́dọ̀ kábíyèsí wa ọba Ghandi náà ní ń bẹ lọ́dọ̀ bàbá wa alájà wa náà. Bàbá onísàpá, mo kí yín o. History ò ní gbàgbé yín láíláí, ìtàn kò ní gbàgbé yín láíláí, ìtàn kò ní gbàgbé yín láíláí, ìtàn kò ní gbàgbé gbogbo activities gbogbo yín pátá la rí. Kò dẹ̀ ṣe é fọwọ́ parẹ́ ká sọ pé àwọn àbáyẹn náà ò gbìyànjú tó, because ẹni tí wọ́n ń pè out of busy time wọn tẹ́ pé wọ́n ní time, a lot of things náà wà tó pé wọ́n lè mú ṣe nínú ìlú wọn náà. Àbáyé dẹ̀ tún ń yọ time lẹ̀ láti máa fi ṣiṣẹ́ ìlú ń tá a gbà wọ́n fún, wọ́n dẹ̀ ń ṣe adẹ̀rùn rí activities wọn, yàtọ̀ sí pé kéèyàn máa pariwo lásán ní online, kó kà máa pariwo, kó máa pariwo, kó máa pariwo, kán rò pé wá pé kàbí káwọn kan máa bá a pariwo. Ẹni tọ́lọ́run ò bá gbéga tó bá ń gbé rẹ̀ ga yóò padà jábọ́ ni. Ẹ wá àwọn àbáyé, ẹ wo àwọn, jẹ́ kí n pè ní architect, ẹ wo àwọn oríṣiríṣi àwọn structure táwọn ọba yìí tí wọ́n yà sínú ìlú tiwọn. Ṣé tàn lè gbàgbé wọn? Ṣé tàn lè gbàgbé wọn? Àwọn tó ń pariwo kiri, meeting mélòó ni wọ́n organize láàrin ara wọn? Kí làwọn kan tí wọ́n ṣe? Àbí kán dó nídìí ìbàjẹ́, kán support irọ́, iṣẹ́ tiwọn nìyẹn. So àwọn ọba tó wá ṣe wélé, a ní láti kí gbogbo wọn dáadáa. Ah, àpèrè tẹ́ ẹ wà yìí, gbogbo yín, gbogbo àpèrè tí wọ́n kálukú, gbogbo èèyàn ọba tẹ́ ẹ support kábíyèsí ọba Ghandi tẹ́ ẹ wà yìí, ẹ pẹ̀ lórí àpèrè náà o, ẹ pẹ̀ lórí àpèrè náà o. Ẹ dúpẹ́ 100 years lórí àpèrè, kò sí tó burú mẹ́. Ẹ ṣe 50 years, 60 years, 70 years, ẹ fi lo 100 years lórí àpèrè yẹn. Ọlọ́run ó bá a ṣe bẹ́ẹ̀ fún yín. Tẹ́ gbò kújẹkújẹ tó yẹ pé ẹ̀yin gbogbo àwọn ọmọdọ́mọ yín náà máa ń dúpẹ́ pé ah, bàbá wa, wọ́n rí ayé yẹn lò, wọ́n rí ayé yẹn lò. So mo kí gbogbo wọn wípé wọ́n ṣeun púpọ̀. Ẹ̀dẹ̀ kú ìfẹ́ ìlú. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́, kò sì ní bàjẹ́ láéláé. Bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn ọmọ ìlú pátá tí wọ́n dúró ti kábíyèsí nígbà ìṣòro, tí wọ́n dó tì l'Ógbómọ̀ṣọ́ nígbà ìṣòro, tó.
Yá sí pé wọ́n cooperate bọ́tà bá ṣe ń lùlù kó bàjẹ́ kó bàjẹ́ tán, lùlù distraction. Gbogbo ẹ̀yin náà lẹ dúró pé àwọn ò ní follow that distraction. Á dùn títí títí tá a fi mọ̀ rí wípé à ń follow gbogbo ohun tó yẹ ká follow. Now nísìnyí, ìmọ̀ràn mi fún gbogbo àwọn tá à ń sọ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́: ìbànújẹ́ ti lọ, ìdùnnú ti dé. Lásìkò tí ìdùnnú dé yẹn, ẹ̀ pé àsìkò tá a wà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àsìkò ẹlẹgẹ́ ni, àsìkò ẹlẹgẹ́ la wà, àsìkò àwọn olóṣèlú. So àwọn dẹ̀ máa ń fẹ́, òǹkàlùkù máa fẹ́ fòṣèlú bọ̀ nǹkan láti kàn fi máa fi create distraction sínú ìlú rẹ̀. A gbọ́dọ̀ bọ́ kúrò lọ́wọ́ àwọn ogun àwọn ajínigbé tán, ká tún wá bọ́ sínú ogun àwọn olóṣèlú dé. Ẹ sì jẹ́ kí wọ́n ká focus lórí development Ògbómọ̀ṣọ́ báyìí, ká fi àwọn ọlọ̀tọ̀ ẹlẹ́ẹ̀kan máa pariwo, kán máa gbó bí ajá ń gbé ìpàtìmọ̀ pé iṣẹ́ ajá náà ní gbígbó. Káwa ò fẹ́ kan wá face 25 years plan agenda kábíyèsí gẹ́gẹ́ bọ́n ṣe là kalẹ̀. Ká mọ focus tó dùn mọ́ pé ọkàn kábíyèsí ọ̀sẹ̀ a lot of oríṣiríṣi nǹkan ní kábíyèsí pend due to ìṣẹ̀lẹ̀ ajínigbé tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí. Bí wọ́n ṣe wálé, àwọn àlàkalẹ̀ kan wà tán ti là kalẹ̀ pé ókè o, nígbà báyìí, lọ́jọ́ báyìí o, a fẹ́ lọ ṣe nǹkan báyìí o, a fẹ́ ṣe nǹkan báyìí o, a fẹ́ na gòdè ṣe nǹkan báyìí o, tó yẹ pé wọ́n pend díẹ̀ torí wípé bàbá jẹ́ bàbá rẹ̀, wọ́n jẹ́ bàbá tá a lè lọ sábà, wọ́n jẹ́ bàbá tí àwọn náà ń feel pain ní àwọn òbí ọmọ tí wọ́n jí gbé tán mọ́ ibi tí àwọn ọmọ wọn tí wọ́n padà kọrí sí. Bàbá dẹ̀ pend díẹ̀, wọ́n fi gígùn, wọ́n rí nǹkan yẹn sí, wọ́n rí nǹkan yẹn rò. Ẹ wo oríṣiríṣi nǹkan tá a ti gbé jáde nípa àwọn ọmọ tí wọ́n náà mọ̀ ṣe dáadáa jù nínú JAMB tí bàbá fẹ́ tán fẹ́ dùn nú. Gbogbo àwọn program bẹ́ẹ̀, oríṣiríṣi, ọ̀pọ̀lọpọ̀ àwọn empowerment tó ti wà wájú, àwọn àyè tí kábíyèsí fẹ́ ṣí, tó yẹ pé torí ìṣẹ̀ tó ṣẹlẹ̀ yìí ni kábíyèsí fi pend ẹ̀. Náà nísìnyí, gbogbo nǹkan tó bá ti wà in order padà, a gbọ́dọ̀ focus lórí dáadáa tí kábíyèsí tẹ́ fi mọ̀ pé bàbá ju bàbá lọ, tìjàkadì kọ́ o, tí ká máa ju àwọn ọ̀rọ̀ tí ò ṣe kọ́ lẹ́nu o. Bàbá ju bàbá lọ o, tá a fi mọ̀ pé ní ayé tá à ń lò yìí, láyé tá à ń lò yìí, láyé tá à ń lò yìí, ayé ọpẹ́ ni o, ayé ọpẹ́ ni. So kí wọ́n ká gbìyànjú ká focus. Àwa kí gbogbo àwọn tí wọ́n ṣe wàhálà náà tí wọ́n fi jẹ́ kí àwọn ọmọ èèyàn jáde. Àkọ́kọ́ náà, àwọn tó ṣe wàhálà tó jẹ́ káwọn ọmọ èèyàn jáde, ó ní pírẹsidẹ́ǹtì Nàìjíríà lọ́wọ́ lásìkò tá a wà yìí, bàbá wa Olódòdẹ Tinubu. Bàbá yẹn ń ṣiṣẹ́ takuntakun torí pé tí báwọn ṣe jẹ́ olórí gbogbo olórí ológun fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, táwọn ò bá yọ̀ǹda àwọn ọmọ ológun pé ó yẹ ẹ lọ síbẹ̀ yẹn, wàláì gọ́vnà go lágbára ẹ̀ láti sọ pé ó yá, mo pa yẹn ọmọ ológun láṣẹ, ó yá, ẹ lọ síbẹ̀ yẹn, lẹ́yìn tí gọ́vnà bá control ọlọ́pàá. Ó dẹ̀ torí rètí bọ́ gọ́vnà ti lè control ọlọ́pàá tí president ò bá ti fọwọ́ sí látòkè. So a ní láti kí ààrẹ Tinubu dáadáa, wọ́n ṣe dáadáa fúnlẹ̀ Yorùbá o. Ẹ rí i pé gómìnà wa Ṣèyí Mákindé, wọ́n sọ, wọ́n ní Ọ̀yọ́ State is not Chibok. Chibok ni wọ́n ti rí ọmọdé ẹ̀gbà tí ọ̀pọ̀lọpọ̀ sí wà náà tán ti bímọ sọ́n, tán tiẹ̀ ti di ngiri sọ́n, wọ́n ti sọ àwọn ọlọ́mọdé bandit, wọ́n ti sọ àwọn ọlọ́mọdé Boko Haram. Pẹ̀lú Ọ̀yọ́ State yìí o, n tó ṣẹlẹ̀ yìí o, àwọn ò rí pé aṣẹ́gun ẹ̀. A kí ààrẹ wa Tinubu, a kí gómìnà wa Ṣèyí Mákindé, a kí gbogbo iléeṣẹ́ ológun pátápátá, àti iléeṣẹ́ ológun òfurufú ni o, àti ti navy ni o, àti ti orí ilẹ̀ ni o, gbogbo oríṣẹ́ ológun pátá, kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun lásìkò ní àsìkò nẹ́ta lọ́yọ̀ State la tó mọ̀ wípé tẹnukọ́ tètè bọ̀lì kọ́ o, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ya wèrè gan. Tẹ́ bá wo oríṣi ṣẹ́rí Nàìjíríà tá a wà yìí, bóyá ìlú la ṣì wá ní o, àbí poverty ló sọ ayé àwọn èèyàn di tó dì. Nígbà táwọn people tí wọ́n ti jáde, Bí wọ́n ṣe ń wọ́ọ̀dì Tinubu náà wọ́ọ̀dì Ṣèyí Mákindé. Àṣẹ èèyàn burúkú ni yín, àṣẹ ẹ̀ṣẹ̀ ẹ̀ ní nǹkan kan, àṣẹ ẹ̀ṣẹ̀ ẹ̀ ní kíní kan, àṣẹ ẹ̀ṣẹ̀ láwọ, àṣẹ ẹ̀ nígbà ìláwo. Àwọn méjì wá strive gbogbo agbára wọn, wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ra wọn, wọ́n dẹ̀ rí pé àwọn tún regain freedom àwọn táwọn wí. Àwọn èèyàn tí wọ́n jáde online pé òṣèlú náà fi ṣe ẹni ká máa sọ àwọn tí wọ́n wà ń di kínní kí ni àwọn tó wà, àwọn kan tó ní stage ni. A ṣe rí báyìí Nàìjíríà náà, a ṣe rí báyìí káàkiri náà. Àwọn tí wọ́n wà lọ́ndà tán fall into that victims, ṣé ẹ lọ bá wọn sọ ní hospital wà mẹ́ẹ̀ká tó pé stage ni tó ṣẹlẹ̀, pé wọ́n stage wọn ni láṣọ kan tọ́wọ̀ for good 56 days. Nígbà tẹ́ ẹ̀ bára yín, tí ẹ̀ bára yín nù pò yẹn rí, wọn jí yín gbé rí, ló jẹ́ kẹ́ni mọ́ sọ pé stage ni nǹkan. So kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ tó tẹ́ wa lọ́rùn. Ẹni tó wá ṣẹlẹ̀ báyìí, stage ní lọ́dọ̀ tàwọn yẹn. Sáwọn ọmọ ọlọ́mọ táwọn wà bẹ́ẹ̀, wọ́n mọ̀ fi do stage. Ṣé wọ́n sọ fún yín pé àwọn ń gbádùn bí táwọn wà ní, àbí àwọn ń jẹ̀yà? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Ṣé ń gbádùn ni àbáwọn jẹ̀yà pẹ̀lú aṣọ kan? Wọ́n kò mẹ́ta, wọ́n rù wọn lọ hospital straight away ni. Wọ́n ṣe jù wọ́n lẹ̀ fáwọn ọmọ wọn pé káwọn òbí wọn lọ́mọ tọ́jú wọn. So ẹ má jẹ́ kí òṣì tó ń bá kálukú fún Nàìjíríà kó tọ̀nà ọpọlọ yẹn upside down. Tí àwọn olórí ọba tán bá ṣe gbìyànjú, ẹ jẹ́ kí á gbìyànjú káwa náà commend the effort wọn. Kò rọrùn, kò easy. Gbogbo tó ṣe ilẹ̀ Haúsá gbogbo ẹ̀ náà kọ́ là ń gbọ́ ni. Káláwa náà bá dágun lábáwọn èèyàn tí wọ́n ṣe dágun lá ni. Ṣé gbogbo ìdùnnú tá à ń dùn ìṣàmọ́ àmọ́ rí dùnú bẹ́ẹ̀ ni? Wọ́n neutralize àwọn kan wálẹ̀, wọ́n arrest àwọn bíi mẹ́jọ kan. Bẹ́ẹ̀ intanpé stage, ó mú ẹ̀mí sójà ológun lọ o, ó mú ẹ̀mí àwọn sójà ológun lọ o. Ẹ̀rẹ̀ ní stage ni. Ó mú ìdí ẹ̀mí tíṣà school tí wọ́n tán gé lórí lóúnjẹ, ó mú lọ o. Ẹ̀rẹ̀ ní stage ni. Orí gbogbo ẹni tẹ̀sán orí yín ti dàrú. Tó ẹ mú yín pé òṣèlú tí wọ́n ti fòṣèlú, wọ́n ti fi kó ìfun yín lọ, orí yín ti dàrú. Àwọn tíṣẹ̀lẹ̀ kàn ni wọ́n mọ̀. Àwọn ìlú tó ti ṣẹlẹ̀, àwọn kábíyèsí ibẹ̀ ni ẹ lọ béèrè lọ́wọ́, ẹ lọ béèrè lọ́dọ̀ wọn ní tí ojú tí wọ́n rí lájọ tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Kẹ́yìn kan wá sọ pé stage ni. Ẹ rí pé nǹkan ṣe wá Nàìjíríà yìí. Ó yẹ kó kálukú kan gbé lọ sí hospital kan kọ́ yọ ọpọlọ ẹ̀ wò. So a kí gómìnà wa Ṣèyí Mákindé, a dẹ̀ kí ààrẹ Tinubu, a kí gbogbo àwọn iléeṣẹ́ ọlọ́pàá, a kí gbogbo àwọn iléeṣẹ́ ológun, a kí gbogbo iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn, a kí gbogbo iléeṣẹ́ àwọn ọdẹ, àwọn ọ̀ǹta wa, a kí yín dáadáa. A dẹ̀ kí gbogbo àwọn security network yòókù míì tán fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn láti lè rí wípé wọ́n capture àwọn amòòkùnṣèkà yìí. A kí yín o, Ọlọ́run mọ crown effort yín. A dẹ̀ kí gbogbo ẹ̀yin aláriwo àgbáyé náà, tọ́lá àwọn kan náà ń pariwo Sunday Igboho, Sunday Igboho tẹ́lẹ̀ máa lánú pé àwọn Oòduà ní nǹkan nǹkan. At the end of the day, wọn sì jáde kó làkàtà nù ilé wọn tán wà. Ó ti eyín gbogbo àwọn tó ṣègbìyànjú yìí, onígbìyànjú, a kí yín o, ẹ kú àṣeyọrí. Irú rẹ̀, irú báyìí àní rí mọ́ lọ́yọ̀ State mọ́ àní, because ká má jí ọ gbé o, mọ́ experience yẹ o, kì í ṣe nǹkan tó dáa o. Àwọn tán jí gbé nìsín yóò ti wà ní life is one for life pé nínú àwọn tán jí gbé l'Ógbómọ̀ṣọ́ lóríire, àwọn wà ń bẹ̀. Àwọn ni wọ́n mọ̀ à lọ́hùn mọ́mọ́ jà mọ́ fọ àṣekọ̀ǹgì aburú láyé wa. So àfi eléyìí àfi wá kí gbogbo àwọn tí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti rí pé wọ́n rí àwọn èèyàn wa gbà lọ́fẹ̀ẹ́ lófò tí ò dẹ̀ sí wàhálà kankan pẹ̀lú àwọn yòókù, pé wọ́n jáde láyàtà àlàáfíà ń bẹ̀. Ẹ̀ẹ̀kejì, láti pé kí wa ká focus lórí development, lórí growth Ògbómọ̀ṣọ́ lásìkò tá a wà yìí. Nítorí òkun kálukú mọ́ fẹnu ẹ̀ jàǹbálá, ká mọ́ sọ fún pé òun ló lẹ́nu ẹ̀ tó fi ń jàǹbùlá. Nítorí wá sì wẹ lẹ́nu ló lè fẹnu ẹ̀ ṣe, nítorí bá wo kinní kan ló lè fẹnu ẹ̀ rọ. Ó ti eyín. So ẹ jẹ́ ká focus lórí dáadáa kábíyèsí. Kábíyèsí ń sin dáadáa tó pọ̀ rẹpẹtẹ ńlẹ̀ tó gbé kákà mọ́ sí láwẹ́ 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 ni wọ́n dẹ̀ ṣe ń lọ. Àwọn ò mọ̀ gbìyànjú láti mọ update yín.
Ọ̀rọ̀ la gbọ́ yẹn o, ọ̀rọ̀ la gbọ́ yẹn. Adúpẹ́ fọlọ́run ọba, adúpẹ́ fọlọ́run ọba Elédùmarè wípé Ọlọ́run kó wa yọ nínú rẹ̀. Ọlọ́run pàápàá jùlọ, ẹ̀ rí i pé Ìwúrí ló jẹ́, oríire dẹ̀ ló jẹ́ fún bàbá wa Ṣìbá Májẹ̀sí Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olùmọ̀ọ́yè kẹta wípé Ọlọ́run ní kárí gbogbo àwọn ọmọ yìí gbà jáde àtàwọn olùkọ́, àwọn tẹ́mi wọn bọ́ ọ̀nà ọ̀báyọ̀ tẹ̀ wọ́n sáfẹ́fẹ́ rí, iwájú wọn da, ẹ̀yìn wọn ò ní bàjẹ́. Ìdálẹ́ máa fi sọ fún wa wípé àwa tá fẹ́ fún wa láwọn fídíò wa bí ṣe ń jáde lẹ́yọ̀ kejì yọ̀ kejì tá a fẹ́ kó fún wa ru, ó di dandan ká tẹ like button, ká subscribe to the channel yìí, káwọ́ sàlẹ̀ fídíò pátápátá lọ́wọ́ tó àyíká kó subscribe tẹ́ sùn bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹbí kára fi ká tẹ̀ lórí yọ padà yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gbàgbọ́ sẹ́gbẹ̀ẹ́ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn padà yóò di mẹ́ta. Ètò àlókè pátápátá yẹn ni ká tẹ̀ tó bá ti tẹ notification nìyẹn ta lóńgó ní ẹni kí bá ti wà lórí live tàbí fídíò jáde tàbí short jáde, ẹni ọmọ jẹ́ ní àkọ́kọ́ láti máa ronú tó lọ lórí channel. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé ètò oníjà kọ́bọ̀ ní àkáǹtì wa. Ẹ jẹ́ ká subscribe ká lè ráwọn fídíò míì tó bá tún bọ̀, pàápàá jùlọ subscribe yóò fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn lọ sórí main channel gba fídíò tá a ti ṣe lẹ́yọ̀ kejì ẹyọ̀ kejì. Ẹ jẹ́ ká wò wọ́n lọ lórí ọ̀rọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ibo lọ̀rọ̀ l'Ógbómọ̀ṣọ́ tí ń bọ̀, ibo la bá dé, ibo la dojúkọ, nítorí wípé chain làwọn sísẹ̀ntẹ̀ yìí là ń sàwọn fídíò yìí bọ̀, chain ni wọ́n. Tá a bá wo fídíò tuntun tán, ẹ má jẹ́ kó sọ, ẹ má jẹ́ kó rẹ̀ wá, ẹ jẹ́ ká padà sẹ́yìn. Àwọn fídíò tá a ti ṣe ká tó ṣeré, ká tó ṣeré, ká tó ṣeré, ẹ jẹ́ ká wò wọ́n lọ lẹ́yọ̀ kejì ẹyọ̀ kejì. Bólúgbé ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ tí ń bọ̀, ibo la bá dé, ibo la dojúkọ, yọ wáyé wáyé ké. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dá. Iṣẹ́ takuntakun tí bàbá ọba Ghandi, His Imperial Majesty Ọba Ghandi, tí wọ́n ń ṣe sọ̀rọ̀ tìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n ń ṣe gbogbo àwọn empowerment tí wọ́n ń ṣe, gbogbo ètò ìdàgbàsókè tí wọ́n ń ṣe fún ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, ọlọ́àbò ní pé wọ́n ń pa àlékún rẹ̀, àlékún àgbáyé lọ́ba yóò tún máa ṣe fún wọn. Ẹ jẹ́ ká tún máa retí àwọn fídíò níbi kan mi bá ṣe ń lọ nínú Ògbómọ̀ṣọ́. A ò ní gbọ́rọ̀ aburú mọ́ o, ìròyìn lámọ̀mọ́ àfún yín, àmì àṣẹ.